Ibi tí àwọn online lọ fojú sí ṣe ni ọ̀nà kò gbabẹ̀ rárá rárá o. Gbogbo wọn báyìí ni wọ́n sì ti kárí bọnú látàrí bí bàbá wa bá mi Wàsíù kò ṣe yọjú síbi ìwúyè eléyìí tí wọ́n ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí o ní àìlú Abẹ́òkúta, ìwúyè Sẹ́ríkì Ìyálájẹ tí gbogbo Ẹ̀gbá pátápátá, ìyẹn ti Manuel Arọ́pò Ẹlẹ́bà Yẹlò. Ṣe ni bàbá kò sí ń bẹ̀? Èyí sì ní nǹkan tí àwọn online lọ tó ń sọ pẹ̀lú bí wọ́n ṣe ń drag bá mi Wàsíù Àyìndé. Ẹ ti gbọ́ ohun èyí tí òṣèrébìnrin ilẹ̀ wa Ẹniọlá Àjàó náà ń sọ nípa Ọdúnládé Adékọ́lá o níbi ìfọ̀rọ̀wérọ̀ kan eléyìí tí ó ṣe láìpẹ́ yìí tí ó gba orí ayélujára kan, tí àwọn ènìyàn sì ti ń sọ ohun kan tàbí èyí jì lórí ohun tí wọ́n rí sí ohun tí ó sọ nípa Ọdúnládé Adékọ́lá. Ẹ wá gbọ́ ohun tí ó sọ. Àgbà òṣèrékùnrin ilẹ̀ wa Ọláìyá Igwe náà sọ̀rọ̀ nípa àwọn òṣèré ilẹ̀ wa tí wọ́n ń gbé fíìmù wọn lọ sí sinimá o. Kódà sí ni ó dárúkọ Fúnkẹ́ Akíndélé àti Fẹ́mi Adébáyọ̀ nínú fọ́nrán eléyìí tí ó gba gbogbo orí ayélujára kan. Ẹ farabalẹ̀ báyìí kí ẹ wá gbọ́ ohun tí Ọláìyá Igwe náà sọ. Ẹ wá nǹkan fìdílé tàbí kí ẹ fìdílé nǹkan jọ jẹ ìgbádùn ròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Àwa tí a bá sì ti tẹ̀lé ìkànnì yẹn, jọ̀ọ́ ẹ bá tẹ̀lé ìkànnì kí ẹ like, ẹ sì fi ohun tí ẹ bá rí sí abala àríwísí yẹn, comment section. Ẹ máa bá wa ká lọ. Fọ́nrán àgbà òṣèrékùnrin ilẹ̀ wa Ọláìyá Igwe ni ó gba orí ayélujára kan báyìí o látàrí ọ̀rọ̀ kan eléyìí tí wọ́n sọ nínú fọ́nrán ọ̀hún, tí ó ní kálukú àwọn ènìyàn sì ti ń sọ oríṣiríṣi nípa fọ́nrán eléyìí tí ó gba orí ayélujára kan. Ṣebí níbi ìpàdé àwọn òṣèré tí ọ̀pọ̀lọpọ̀ wọn òṣèré sì péjọ síbẹ̀ ní ó di àsìkò kan tí wọ́n fún òṣèré lẹ́wà ní Ọláìyá Igwe ní àǹfààní láti sọ̀rọ̀, tí wọ́n sì mẹ́nu bà àwọn òṣèré lẹ́wà tí wọ́n ń gbé fíìmù wọn lọ sí sinimá o. Ṣe ni wọ́n ti ẹnu bọ̀rọ̀ tí wọ́n sì ní gbogbo nǹkan pátápátá báyìí ló ti dàrú, wípé ṣe ni àwọn sinimá yẹn kò tẹ̀lé àwọn ìlànà eléyìí tí wọ́n ń lò nígbà kan tẹ́lẹ̀ rí, nígbà tí ayé fi da tí ó dùn, tó jẹ́ pé tíyẹn bá gbé fíìmù lọ sí sinimá, ṣe ni èèyàn máa rí owó gidi, owó ńlá mú bọ̀ níbẹ̀ o. Wípé gbogbo ìlànà pátápátá báyìí náà ti dàrú, pé kò sì pé gbogbo àwọn òṣèré lẹ́wà yìí tí wọ́n ń gbé fíìmù lọ sí sinimá ní ayé ìsìn, wípé ṣe ni wọn kò kí ń rówó gidi mú bọ̀ níbẹ̀, pé kódà gan wọ́n lè má rojú owó débi pé wọ́n ó rojú èrè nígbà tí wọ́n bá gbé fíìmù náà lọ sí sinimá. Ṣe ni wọ́n bẹ̀rẹ̀ ọ̀rọ̀ wọn báyìí tí wọ́n sì kọ́kọ́ mẹ́nu bà wípé bí àwọn ṣe gbọ́ wípé ṣe ni ààrẹ orílẹ̀-èdè wa, ìyẹn ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ṣe ni wọ́n kí Fúnkẹ́ Akíndélé kú oríire o nígbà tí wọ́n gbọ́ wípé ṣe ni fíìmù rẹ̀ Behind the Scenes ti pa 1 billion, ìyẹn ní sinimá, wípé ṣe ni ààrẹ wá kí kú oríire o, tí wọ́n sì tún ń fún un ní àwọn ọ̀rọ̀ ìmúlọ́kànlé àti láti fi lè bá encourage ẹ̀ pẹ̀lú bí ó tún ṣe tẹ̀síwájú láti tún ti máa ṣe àwọn eré mìíràn. Bẹ́ẹ̀ ni wọ́n kí fún akitiyan rẹ̀ o tí ó sì gba orí ayélujára kan. Eléyìí ni àgbà òṣèré kùnrin lẹ̀ wa Ọláìyá Igwe gbọ́ sí o, tí ó mú kí wọ́n fi ọ̀rọ̀ náà ṣe àpèjúwe níbi ìpàdé yìí tí àwọn òṣèré ń ṣe, tí wọ́n fi ní wípé gbogbo ènìyàn pátápátá báyìí ni ó rò wípé nígbà tí fíìmù Fúnkẹ́ Akíndélé ti wọ 1 billion, wípé owó ńlá kan ni ó rí lórí rẹ̀ o. Wọ́n ní rárá o, wípé ṣe ni kò rí bẹ́ẹ̀, wípé ńgbà tí àwọn sinimá ò bá fi yọ owó gúgúrú, owó ẹ̀pà, owó gbá, owó àwo, tí wọ́n sì kó owó yòókù fún ẹni tí ó ní fíìmù, wọ́n ní ṣe ni owó náà kò ní tó nǹkan kan o. Wọ́n ní àwọn ní àrídájú wípé kódà ṣe ni Fúnkẹ́ Akíndélé kò lè rí ìdajì owó eléyìí tí àwọn ènìyàn rò wípé yóò rí lórí fíìmù rẹ̀ Behind the Scene, wípé bóyá gan ni yóò fi rí 50% nínú 1 billion tí àwọn ènìyàn rò wípé ó pa nídìí fíìmù rẹ̀ Behind the Scene tí ó gbé lọ sí sinimá. Ṣe ni wọ́n sì tún mú ẹnu bà ọ̀rọ̀ Fẹ́mi Adébáyọ̀. Kódà sí ni Fẹ́mi Adébáyọ̀ tiẹ̀ wà níkàlẹ̀ níbi pàdé àwọn òṣèré léyìí tí wọ́n ṣe lọ́wọ́lọ́wọ́, tí wọ́n kàn ń tọ́ka sí lọ́ọ̀kan wípé àwọn lè sọ ti Fẹ́mi Adébáyọ̀ náà, ìyẹn pẹ̀lú Jagunjagun eléyìí tí òun náà gbé lọ sí sinimá, wípé òun náà lè jẹ́rìí sí dáadáa wípé Ọlọ́run ti ẹ̀ṣẹ̀ tí òun wà níkàlẹ̀, tí òun náà sì lè sọ pẹ̀lú fíìmù rẹ̀ Jagunjagun tí ó gbé lọ sí sinimá o, wípé òun ló lè mọ tí ojú rẹ̀ rí àti iye tí wọ́n ò kó fún wọn lẹ́yìn ìgbà tí wọ́n bá ta fíìmù ọ̀hún tán, wípé kò dàbí ayé àwọn ìgbà bàbá wa Jídé Kòsọ́kọ́ àti àwọn àgbààgbà òṣèré mìíràn. Wọ́n gbé fíìmù wọn lọ sí sinimá lọ́dún náà lọ, wípé kódà ni wọ́n máa ń mú owó gidi wálé, owó tó jọjú, owó tó nítumọ̀ ní ayé ìjọ́un o, wípé ṣe ni wọ́n máa ń rí ojú owó tí wọ́n ò rojú èrè, kódà tí wọ́n tún rí owó àjẹpajúdé, tí èyí sì máa wú wọn lórí láti ti lè gbé fíìmù mìíràn lọ sí sinimá. Ṣùgbọ́n ní ìsinsìnyí ni wọ́n ti da gbogbo ìlànà àti òfin eléyìí tí ó wà nídìí rẹ̀ rú o, tí ó fi jẹ́ pé ṣe ni àwọn kò rí kókó ojú owó eléyìí tí àwọn sinimá ń kó fún àwọn òṣèré tí ó ń gbé fíìmù wọn lọ sí sinimá. Bẹ́ẹ̀ ló tún wá gba àwọn òṣèré eléyìí tí ó wà ní ìkàlẹ̀ nímọ̀ràn wípé tí gbogbo wọn bá lè jọ wà níṣọ̀kan, tí wọ́n parapọ̀, tí wọ́n pe àwọn tí ó wà ní ìcháàjì sinimá ọ̀hún gan.
Kí àwọn jọ ní ìnàdúrà o, wípé ṣe bá àwọn làwọn kúkú ń ṣe fíìmù jáde, tí ó bá sì wà àwọn làwọn lè gbé fíìmù àwọn lọ sí sinimá, tí ó bá wà àwọn lè wọ́n gbé lọ, wípé tí wọ́n bá lè jẹ́ kí àwọn àtàwọn sinimá káwọn jọ ní ìpàdé, kí àwọn sì jọ sọ̀rọ̀ lórí iye tí wọ́n ó bá jọ mọ́ àti yóò fi pé ẹnìkìnní àtẹnìkejì tí ò ní sínú wípé èèyàn kan ní jèrè, èèyàn kan ní ò jèrè, wípé tí wọn bá sì ti lè gbà kí òǹkálukú kúkú lẹ̀ mọ́ gbé fíìmù rẹ̀ lọ sí sinimá mọ́ o, kí òǹkálukú máa gbé sí ìkànnì eléyìí tí ó bá wù ú. Ìsì ni ọ̀rọ̀ tí àgbà òṣèrékùnrin lẹ́wà Ọláìyá Igwe sọ tí ó gba orí ayélujára kan, tí àwọn olólùfẹ́ Fúnkẹ́ Akíndélé àti àwọn online lọ ti ń sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ sí bàbá yìí o. Kódà sí ni àwọn kan ní ọ̀rọ̀ eléyìí tí bàbá wa Ọláìyá Igwe tún dá sílẹ̀ yìí, ṣé kò tún ní mú kí Fúnkẹ́ Akíndélé tún wá sórí ayélujára látún ti wá sọ ọ̀rọ̀ mìíràn báyìí, ní èyí tí ó sì jẹ́ pé eléyìí tí ó ṣẹlẹ̀ níjọ́ Sunday gan níbi movie premiere The Return of Arinzo kò tí ì tán nílẹ̀ o. Àìsẹ̀ ń bomi pa náà yẹn díẹ̀díẹ̀ ní kó tó di pé bàbá wa tún wá dárúkọ Fúnkẹ́ Akíndélé nínú ọ̀rọ̀ eléyìí tí wọ́n tún sọ, torí wọ́n ní èyí tí Kúnlé Afọláyan gan sọ níbi oṣù mélòó kan sẹ́yìn nísìn, àmọ́ Fúnkẹ́ Akíndélé àti Tóyìn Abraham ṣe jáde láti wá fún un ní èsì tiẹ̀ padà, wípé ṣé wọn ò ní rí bàbá wa àgbà òṣèré lẹ́wà Ọláìyá Igwe fín pẹ̀lú ọ̀rọ̀ eléyìí tí àwọn náà tún sọ báyìí, wípé kò yẹ kí ó jẹ́ pé irú àwọn ni wọ́n máa sọ ọ̀rọ̀, pé kódà gan wọn ò tiẹ̀ sí ní ipò láti sọ irú ọ̀rọ̀ yìí, pé ṣé àwọn tí wọn kò gbé fíìmù lọ sí sinimá rí wọ́n ń sọ̀rọ̀ sí àwọn obìnrin tí ó ti gbé fíìmù tí wọ́n lọ sí sinimá, wípé ṣé ní ọ̀rọ̀ kò tọ́ sí wọn lẹ́nu rárá o, tí wọn ò sì lẹ́nu rọ̀ lórí àwọn tí ó ń gbé fíìmù wọn lọ sí sinimá rárá àti rárá. Wọ́n ṣe ni ẹlòmíràn tún fi ojú ọ̀tọ̀ wò tí ó ní à ọ̀rọ̀ yìí jọgá tí ó ń jọgà tí ó mọ̀ fẹsẹ̀ méjèèjì jọra wọn, wípé tí a bá wo ọ̀rọ̀ eléyìí tí Kúnlé Afọláyan sọ níbi oṣù bíi mélòó kan sẹ́yìn àti ọ̀rọ̀ eléyìí tí àgbà òṣèré lẹ̀ wa Ọláìyá Igwe sọ, wípé ṣe ni ọ̀rọ̀ náà fẹ́ jọra wọn yìí, tí ó túmọ̀ sí wípé òtítọ́ wà ní ọ̀rọ̀ tí wọ́n ń sọ, ṣùgbọ́n àwọn ènìyàn kò kàn ṣetán láti tẹ́tí sí ọ̀rọ̀ eléyìí tí wọ́n ń sọ ni wípé kò sí owó lórí ife àwọn tí ó ń gbé fíìmù lọ sí sinimá o. Kódà ṣe ni ọmọkùnrin kan tí ó pe orúkọ rẹ̀ ní Sodiq tún sọ wípé irọ́ ni jàre, tí ó bá jẹ́ pé wọn ò mọ rérè lórí fíìmù eléyìí tí wọ́n ń gbé lọ sí sinimá ni, àwọn yòókù náà ní mọ́ gbégbá rẹ o, àwọn náà ní mọ́ sáré àti gbé fíìmù wọn lọ sí sinimá sinimá sinimá, pé torí èrè eléyìí tí wọ́n rí lórí rẹ̀ ló jẹ́ kí wọ́n lè máa gbé fíìmù wọn lọ sí sinimá o. Ó ní tí òwò kò bá sáà pé èèyàn èèyàn ò filẹ̀ ni, ìgbà tí wọ́n sì lè ń gbé lọ sinimá, á jẹ́ pé ó pé wọn ni wọ́n ṣe ń tẹ̀síwájú láti tún máa gbé fíìmù wọn lọ sí sinimá. Èyí la sì tí ó ń já rìnrìn lórí ayélujára látàrí fọ́nrán kan eléyìí tí ó gba orí ayélujára kan níbi tí bàbá wa àgbà òṣèrékùnrin ilẹ̀ wa Ọláìyá Igwe ti sọ̀rọ̀ nípa àwọn òṣèré ilẹ̀ wa tí ó ń gbé fíìmù wọn lọ sí sinimá o, tí ó sì sọ pé kò sí èrè kankan níbẹ̀. Ohun tí ẹ̀yin náà bá rí sí ẹ fi sí abala àríwísí, ìyẹn comment section. Orí ọ̀rọ̀ òṣèrébìnrin ilẹ̀ wa Ẹniọlá Àjàó, ṣe ni ó lọ síbi ìfọ̀rọ̀wérọ̀ kan o, tí wọ́n sì bí ní àwọn ìbéèrè kan, ṣùgbọ́n bẹ́ẹ̀ ló sọ̀rọ̀ ọ̀gá rẹ̀ dáadáa, ìyẹn Ọdúnládé Adékọ́lá o, tí ó sọ irú èèyàn tí ọ̀gá rẹ̀ jẹ́ àti ìwà dáadáa eléyìí tí ó wù èyí ni ó sì mú kí àwọn èèyàn máa sọ nǹkan àbí èjì lórí ohun tí ó sọ nípa ọ̀gá rẹ̀ Ọdúnládé Adékọ́lá. Ẹni olóòtú ìfọ̀rọ̀wérọ̀ náà sì bi òṣèrébìnrin lẹ́wà Ẹniọlá Àjàó léèrè wípé ṣe ni àwọn rí bí gbogbo àwọn olólùfẹ́ wọn ṣe máa ń bú wọn lórí ayélujára o, bí gbogbo wọn ṣe ti ń ṣe content ní, tó sì jẹ́ pé content eléyìí tí wọ́n ń ṣe náà fi ń promote movie fúnra wọn, wípé ṣe ni wọn kò gbéṣẹ́ fún marketer mọ́ o, pé kí ni tí ó fà á. Kí ló dé tó jẹ́ pé fúnra ara wọn nísìnyí ni wọ́n market fíìmù eléyìí tí wọ́n bá ṣe jáde, tí wọn ò gbé fún àwọn tó wà nídìí iṣẹ́ ọ̀hún gangan mọ́? Ṣe ni òṣèrébìnrin lẹ́wà Ẹniọlá Àjàó sì ti ẹnu bọ̀ ọ̀rọ̀ gidi tí ó ní àwọn marketer yẹn báyìí tí ara wọn náà mọ̀, wọn ò mọ ti àwọn tí àwọn máa ń fi gbogbo ara àti okun àwọn ṣiṣẹ́, tí ó jẹ́ wípé wọn ò ní padà rántí àwọn ọmọ tí ó bá délẹ̀ tán. Ó ní ṣe ni àwọn marketer yẹn wọ́n lè mọ́ post movie àwọn ju ẹ̀kan àbí ẹ̀ẹ̀mejì lọ sórí ìkànnì wọn o, wípé ṣe ni wọn kò kí ń gbé iṣẹ́ náà lórí gẹ́gẹ́ bí àwọn táwọn níṣẹ́ yìí, tí ò sì ń jẹ́ kí fíìmù àwọn kó tà lọ́pọ̀ gbà míì. Nígbà tí àwọn olólùfẹ́ ò bá rí kí wọ́n promote movie dáadáa, kò sí bí yóò ṣe wú àwọn olólùfẹ́ àwọn láti lọ wo fíìmù ọ̀hún. Pé wọ́n lè má gbé e sórí ìkànnì wọn ju ẹ̀ẹ̀kan àbí ẹ̀ẹ̀mejì lọ, ní èyí tí ó jẹ́ wípé èyí kò tó fún àwọn olólùfẹ́ wọn láti lè mọ̀ wípé ṣe ni àwọn gbé fíìmù jáde o. Èyí ni ó fà tó fi jẹ́ pé ṣe ni àwọn kúkú mú jójó fúnra àwọn tí àwọn fi ń promote movie àwọn fúnra wọn. Ó ní lọ́pọ̀ gbàngàn táwọn bá gbéṣẹ́ fún àwọn marketer, tí wọ́n bá rí owó lórí rẹ̀, ṣe ni wọn ò kí ń fowó jíṣẹ́ fáwọn o, torí ṣe ni wọ́n parọ́ wípé àwọn kò rówó kankan lórí rẹ̀, ní tí ó sì jẹ́ wípé ṣe ni wọ́n máa ń tọ́jú owó náà pamọ́ tí wọ́n fi máa ń rán ọmọ wọn lọ sí ìlú èbó, tí wọ́n gbàgbé nípa àwọn òṣèré gan tó jẹ́ pé àwọn làwọn ní iṣẹ́. Kódà sí ni àwọn míì tún máa ń jẹ owó náà mọ́nú tí wọ́n ṣàdò lórí wípé àwọn kò rí owó kankan lórí rẹ̀. Ó ní bẹ́ẹ̀ làwọn míì ó sì tún kó ààbọ̀ owó wá tí wọ́n ní iye táwọn rí náà jù bẹ́ẹ̀ lọ. Tí ó ní kí ò sí nǹkan táwọn fẹ́ ṣe sí, torí nígbà táwọn ò mọ iye tó wọlé, kò ní jẹ́ káwọn ò lè mọ kókó ọ̀rọ̀ eléyìí tí àwọn fẹ́ sọ. Èyí ní ìfà tó fi jẹ́ pé àwọn promote movie ọ̀hún náà fúnra wọn. Tí ó fi wá mẹ́nu bà ọ̀rọ̀ ọ̀gá rẹ̀, ìyẹn Ọdúnládé Adékọ́lá, ní nígbà tí ó ń sọ̀rọ̀ fíìmù kan eléyìí tí ó gbé jáde lọ sí Sinimá ní ọdún bíi mélòó kan sẹ́yìn. Ó ní ṣe ni fíìmù ọ̀hún gba owó gidigidi lọ́wọ́ òun o, pé kódà ògo property òun báyìí ni òun tà, òun ta ilẹ̀ tí òun ní, mọ́tò méjì lòun ní òun tà á, kò tún kan àwọn jewelries àtàwọn gold eléyìí tí òun ní pátápátá báyìí ni òun tà. Ó ní lẹ́yìn ìgbà tí òun tún ta gbogbo àwọn ohun ìní òun tán láti lè fi ṣe fíìmù ọ̀hún jáde, ó ní ṣe ni owó náà kò tún tó o, àfìgbà tí òun ní láti ṣẹ̀ṣẹ̀ pe ọ̀gá òun, ìyẹn Ọdúnládé Adékọ́lá, wípé òun nílò owó, tí ọ̀gá òun sì yá òun ní ₦8 million tí òun fi kún fíìmù ọ̀hún kó tó di pé òun padà fi lè gbé fíìmù ọ̀hún náà jáde. Èyí ni ohun tí ó sọ nípa Ọdúnládé Adékọ́lá o, tí àwọn olólùfẹ́ rẹ̀ sì ti ń kí i wípé ènìyàn dáadáa lọ́dúnládé Adékọ́lá o, wípé ṣé pé irú Ọdúnládé náà lè ṣerú nǹkan tó tó báyìí. Tí ẹnìkan tiẹ̀ sọ wípé ó dára kéèyàn ní ọ̀gá tó dára o, wípé ọlá wípé Ọdúnládé jẹ́ ọ̀gá tó dára ní Ẹniọlá Àjàó ṣe jàǹfààní rẹ̀ tí ó fi lè ríbi yá ní owó, pé tó bẹ́ẹ̀ pé àwọn ọ̀gá mi ni ṣe ni wọn ò tiẹ̀ ní wo ọ̀dọ́ ọmọọṣẹ́ wọn rárá débi pé wọ́n tiẹ̀ ràn lọ́wọ́ ní irú àsìkò tí ó le tí Ẹniọlá Àjàó wà nírú àsìkò yẹn. Ní ọmọkùnrin kan tiẹ̀ sọ wípé ṣé gbogbo ènìyàn rò wípé ìfẹ́ sí ọ̀gá ni ó jẹ́ kí Ọdúnládé lè fún lówó ni, wípé ṣe bí awuyewuye ń lọ nígbà kan wípé Ọdúnládé Adékọ́lá àti Ẹniọlá Àjàó ń fẹ́ra wọn, pé ó lè jẹ́ pé torí wípé wọ́n ní wọ́n jọ ń fẹ́ra wọn ni ó fà tí Ọdúnládé fi yá ní owó náà. Láti ṣe rí tí àwọn online lọ náà ń gba ọ̀rọ̀ náà bí ẹni gbàgbọ́ ọtí, bí àwọn kan ṣe ń ṣàdúrà fún Ọdúnládé Adékọ́lá wípé ọ̀gá dáadáa ni ó jẹ́, tí wọ́n sì yan Ọlọ́run yóò bùkún fún, yóò túbọ̀ máa pèsè fún, àti wípé yóò tún lè bá a máa jẹ́ ọ̀gá dáadáa fún àwọn ohun eléyìí tí ó bá gba abẹ́ rẹ̀ kọjá. Bẹ́ẹ̀ ni àwọn mìíràn ń fi ojú ọ̀tọ̀ wo, tí wọ́n sì ń sọ ohun mìíràn sí Ọdúnládé Adékọ́lá àti Ẹniọlá Àjàó. Ohun tí ẹ̀yin náà bá sì rí sí, ẹ fi sí abala àríwísí, ìyẹn comment section. Lórí ọ̀rọ̀ bá mi Wàsíù Àyìndé, èyí jẹ́ ohun tí ó dùn àwọn online lọ gidigidi o, tí gbogbo wọn sì ti ń faraya, tí wọ́n ń bínú látàrí ohun èyí tí bá mi Wàsíù Àyìndé wù sí aya wọn, ìyẹn Emmanuel Arọ́pò Ẹlẹ́bà Yẹ́lò Sẹ́ríkì Ìyálájẹ ti gbogbo Ẹ̀gbá pátápátá. Ṣebí tí a kò bá gbàgbé wípé òní gangan lọ ayẹyẹ ìwúyè eléyìí tí Emmanuel Arọ́pò gangan fẹ́ ṣe o fún àwọn olólùfẹ́ rẹ̀, mọ̀lẹ́bí àti àwọn ènìyàn jàǹkànjàǹkàn eléyìí tí àwọn olólùfẹ́ rẹ̀ béèrè fún o. Gẹ́gẹ́ bí ó ṣe jẹ́ pé ìgbà tí ó ṣe ìwúyè gangan láàfin Ẹ̀gbá Aláké ti gbogbo Ẹ̀gbá, ṣe ni àwọn èèyàn jàǹkànjàǹkàn kò sí bẹ́ẹ̀, tí àwọn olólùfẹ́ rẹ̀ sì béèrè wípé ó wà àwọn káwọn náà wà níbi ayẹyẹ. Èyí ni ó fà tí ó fi ṣẹ̀ṣẹ̀ ṣe ayẹyẹ tiẹ̀ gangan yìí, tí ó pe àwọn olólùfẹ́ rẹ̀, àwọn ènìyàn rẹ̀ àti gbogbo àwọn afẹ́nifẹ́re rẹ̀ sí láti wá bá a ṣe àjọyọ̀ papọ̀ o. Tí fọ́nrán kan sì gba orí ayélujára kan ní bí ọjọ́ mélòó kan sẹ́yìn nísìn, níbi tí Bàmí Wàsíù Àyìndé ti ń kí aya wọn Àjíkẹ́ Ọ̀kín kú oríire oyè tuntun eléyìí tí ó ṣẹ̀ṣẹ̀ jẹ, ìyẹn Sẹ́ríkì Ìyálájẹ ti gbogbo Ẹ̀gbá o, àti anniversary eléyìí tí wọ́n ń ṣe, tí inú àwọn online lọ sí ń dùn, tí wọ́n ń fò fáyọ̀ wípé ṣe ni àwọn méjèèjì kò já o, bóyá tí wọ́n jà tí wọ́n sì ti parí ìjà wọn ni. Ṣe ni gbogbo wọn fò fáyọ̀ tí wọ́n ń dùn wípé wọ́n ti jọ padà sí lọ́kọláya o, tí àwọn èèyàn fò fáyọ̀. Kódà ṣe ni àwọn èèyàn tún ń retí wípé bá mi Wàsíù Àyìndé ni ó wàá kọrin sí àwọn ènìyàn lónìí, tí wọ́n sì wàá lùlù sí wọ́n dì, tí everybody yóò mọ̀ mú jójó. Ṣùgbọ́n ó yanilẹ́nu, ó sì ṣeni láàánú wípé ṣe ni bá mi Wàsíù Àyìndé kò sí níkàlẹ̀ níbi tí wọ́n ti ń ṣe ìwúyè lónìí o. Kódà ṣe ni wọn kò yọjú rárá bí ayẹyẹ ọ̀hún, tí ó sì jẹ́ wípé ó dùn gbogbo àwọn online lọ látàrí wípé wọ́n ti wípé ṣe ni bá mi yóò wà níkàlẹ̀ o, tí ò bá sì jẹ́ ayẹyẹ yìí tí ò bá mú kí ìfẹ́ wọn kó túbọ̀ gbòòrò sí i gẹ́gẹ́ bí lọ́kọláya. Ṣùgbọ́n ṣe ni bá mi Wàsíù Àyìndé kò yọjú rárá síbi ayẹyẹ ìwúyè náà o. Èyí ni ó sì fa ohun tí ó mú kí àwọn online lọ máa bínú gidigidi, tí wọ́n sì ń sọ òkú ọ̀rọ̀ lálálùbá mi Wàsíù Àyìndé, tí wọ́n ní àá kí lé tí bàbá wa máa ń ṣe báyìí gan-an kí nígbà tí wọ́n mọ̀ pé àwọn ò ní lè wá síbi ìwúyè ọ̀hún, kí lé tí wọ́n ń kọrin fún aya wọn Emmanuel Arọ́pò Ẹlẹ́bà Yẹ́lò? Ṣùgbọ́n ṣe ni olólùfẹ́ bàmí Wàsíù Àyìndé kan wá tí wàá gbèjà wọn, tí ó ní àá tí gbogbo yín bá wà lórí ayélujára, ẹ rí fọ́nrán kan léyìí tí ó gba orí ayélujára kan níbi tí bàbá wa ti ń kọrin ní ìlú òkèrè, yẹn ní United Kingdom. Eré kan eléyìí tí wọ́n pè sí o, tí ó sì ń kọrin fún wọn, tí ó ń lùlù fún wọn, tí gbogbo wọn mú jójó níbẹ̀, wípé ó lè jẹ́ wípé torí ibi tí bàbá wa lọ ní United Kingdom ní ò jẹ́ kí wọ́n lè wà níkàlẹ̀ níbi ayẹyẹ ìwúyè aya wọn eléyìí tí ó ń ṣẹlẹ̀ lónìí o. Ọmọkùnrin eléyìí tí ó wá sọ̀rọ̀ yìí ni ó mú kí orí àwọn online lọ tún gbóná sí gidigidi, tí wọ́n sì ń wá fún bọ̀bọ̀ náà, tí wọ́n fún jẹ nípa wípé irú ọ̀rọ̀ kàtìkàtì wo ni ó ń sọ o, wípé ṣé tó bá jẹ́ pé òun ló ní ìyàwó tíyàwó rẹ̀ sì ń ṣe ayẹyẹ, wípé ṣé yóò fi ìyàwó rẹ̀ lẹ̀ yóò lọ ṣe tìta ni? Wípé tó bá yẹ pé lótìtọ́ ni bàbá wa bá nífẹ̀ẹ́ àwọn, ìyẹn Emmanuel Arọ́pò Ẹlẹ́bà Yẹ́lò, Kò yẹ kí wọ́n lè lọ síbi òdèrè kankan o. Ibi òdèrè ìyàwó wọn gangan gangan ló yẹ kí wọ́n wà, kí wọ́n á máa lù sáwọn èèyàn dì, kí wọ́n sì máa mú jójó wípé àìbà yìí tí bàbá ṣe yìí ò dáa dùn tó báyìí láì ṣe rí tí àwọn ènìyàn ṣe ń gba ọ̀rọ̀ náà bí ẹni gbàgbọ́ ohun títí inú sì ń bí wọn gidi látàrí bí bàbá wa kò ṣe wá síbi ayẹyẹ ìwúyè aya wọn Emmanuel Arọ́pò Ẹlẹ́bà Yẹ́lò tí wọ́n ṣe lónìí o. Èyí sì ni ohun tí a rí gbọ́ tí ó ń jà rìn lórí ayélujára tí a ní kí wọ́n mú wá sí etí ìgbọ́ ẹ̀yin náà. Ohun tí ẹ̀yin náà bá sì rí sí, ẹ fi sí abala àríwísí, ìyẹn comment section. Bí báyìí tó ṣe ń lọ, a ó tún jẹ́ kí ẹ mọ̀ gbọ́. Ẹ ṣé fún gbọ́ tí ẹ̀ ń gbọ́ wa. Ẹni etí tẹ́ ẹ sì fi ń gbọ́ wa kò ní di pẹ̀lú. Ó dàbọ̀.